Bí nǹkan kò bá yí padà, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, èyí tí yóò jẹ́ ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, the 2nd of May 2026, ó ní ìlú Ilé-Ifẹ̀ tó jẹ́ orísun gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò gbàlejò àwọn èèyàn ńláńlá nígbà tí ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Yèyé Olúfúnṣọ́ Amósùn, tí yóò ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún ẹ̀ tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ó sì tún ṣe yóò fi joyè Yèyé Mọ́remí Oòduà, èyí tí Olúfúnṣọ́ Amósùn tí wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi ṣe ayẹyẹ ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé láàrin ọdún 2011 sí ọdún 2019 tí Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó fi ṣe ìjọba, ó ní ìyàwó ẹ̀, Yèyé Olúfúnṣọ́ Amósùn, ìlò náà ló fi ṣe obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn ètò olóyìnbó ń pè ní First Lady, tó sì jẹ́ pé obìnrin náà kó ipa takuntakun lásìkò tí Amósùn ọkọ ẹ̀ tó fi darí ìpínlẹ̀ Ògùn fún odidi ọdún 8. Ṣá o, ní nǹkan bí ọdún 8 sẹ́yìn ìní Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ìní ó fi Olúfúnṣọ́ Amósùn inú fi jẹ́ Yèyé Mọ́remí Oòduà. Ṣùgbọ́n tó jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ ṣe ayẹyẹ oyè ńlá tí Ọọ̀ni fi fún Olúfúnṣọ́ Amósùn náà, níṣe ni wọ́n ní ìyàwó Ìbíkúnlé Amósùn ni ló jẹ́ kó di mímọ̀ pé òun ò fẹ́ ṣe ayẹyẹ náà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ti gbàgbọ́ pé nígbà tí Olúfúnṣọ́ Amósùn tí ò ti ṣe ayẹyẹ náà, èyí lọ́dún 8 tí Àrólé Oòduà tó ti fi joyè Yèyé Mọ́remí Oòduà, á jẹ́ pé ayẹyẹ náà ti lọ, kò ní ṣe mọ́ ni. Ṣùgbọ́n ní báyìí, ó dàbí pé Olúfúnṣọ́ Amósùn ó ti wá fẹ́ ṣe ayẹyẹ ńlá náà, tó sì jẹ́ pé ó fẹ́ ṣe ní ayẹyẹ oníbejì tó fẹ́ kó méjèèjì pọ̀ pẹ̀lú bí ó ṣe fẹ́ ṣe ayẹyẹ 60 ọdún ẹ̀ lókè pẹ̀, ìyún 60 years, tá a sì gbọ́ pé yóò wá ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí Ọọ̀ni jáwé oyè Yèyé Mọ́remí Oòduà, yóò ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí ó jalè lórí lọ́sẹ̀ tá a wà ní ẹ̀ yìí, tí ayẹyẹ ńlá tí ó sì tó wáyé ní ìlú Ilé-Ifẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àárọ̀ ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ yìí ní Olúfúnṣọ́ Amósùn ní Ọọ̀ni yóò jáwé oyè Yèyé Mọ́remí Oòduà lé lórí, tó sì jẹ́ pé ní ọ̀sán ọjọ́ náà ìní wọn yóò wá lọ ṣe ayẹyẹ ńlá ní Ọ̀jájá Resort tó wà ní ìlú Ilé-Ifẹ̀, tó jẹ́ gbàgede ayẹyẹ ńlá tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ó dá sílẹ̀, tá a sì gbọ́ wípé ọ̀pọ̀ àwọn ìyàwó gómìnà tẹ́lẹ̀ lásìkò tí Amósùn ṣe gómìnà àti àwọn ìyàwó gómìnà àsìkò yìí ni wọn yóò péjú pésẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ láti yẹ Amósùn sí. Bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú ńláńlá tí wọ́n jẹ́ ọ̀rẹ́ Amósùn, ọkọ Yèyé Olúfúnṣọ́ Amósùn, làwọn náà yóò balẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ láti yẹ ìyàwó Amósùn sí lórí oyè Yèyé Mọ́remí Oòduà tó jẹ́ àti ayẹyẹ 60 ọdún tó fẹ́ ṣe lókè.